Muyideen tuntun ti sọ̀rọ̀ o nípa ẹ̀sùn tí Muyideen fi kan Àgbàlá Gabriel wípé ó ń ṣe wọléwọ̀de pẹ̀lú ìyàwó òun. Muyideen tún ti sọ̀rọ̀ nípa ẹ̀ o. Àmọ́ mo kàn fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel wípé mi ò sí nínú àwọn tó ń gbèrò láti gbé Àgbàlá Gabriel ṣubú o. Ẹ jọ̀ọ́, ẹ má wò mí níwò pé àbí ara wọn lélẹ̀. Èmi kàn mú ọ̀rọ̀ yìí wá kẹ́ ẹ lè dá sí ni. Mo wo ètò ìyá yìí, wọ́n ní àwọn bá Muyideen sọ̀rọ̀ one on one. Àwọn tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé, Muyideen, lára petitions tó kọ, ó ní Àgbàlá Gabriel ń báyàwó ẹ̀ ṣe wọléwọ̀de. So o gbọ́ ni àbí o ká wọn, àbí o rí wọn, àbó mọ̀, àbí báwo ló ṣe jẹ́? Ó ní òun kọ́kọ́ sọ wípé, Muyideen, ṣó o sọ nǹkan tó òun sọ yìí àbí o kàn hun ọ̀rọ̀ pọ̀? Ó ní Muyideen ní òun ò lè parọ́. Ó ní òun wá ní ó dá kó yànnà ẹ̀ kí gbogbo ayé gbọ́. Ó ní Muyideen sọ pé ní ọjọ́ kan, àwọn èèyàn kó òun wà ní shop, àwọn èèyàn kó fóònù wá sọ́dọ̀ òun. Time yìí òun ti fẹ́ máa close, so ṣùgbọ́n òun ní solar sílé. Òun wá kó fóònù yẹn pé kóun kúkú lọ charge ẹ̀ nílé. Ó nígbà tí òun délé, òun charge fóònù yẹn. Ó ní ṣùgbọ́n every morning òun máa ń lọ clean office Àgbàlá Gabriel. Ó ní àárọ̀ ọjọ́ kejì tóun kó fóònù wálé yẹn, òun jí gẹ́gẹ́ bí ìṣe òun, òun gba ọ́fíìsì Àgbàlá Gabriel lọ láti lọ clean ní ọ́fíìsì yẹn. Ó ní ọ́fíìsì yẹn lòún clean lọ́wọ́ táwọn tó ní fóònù yẹn pè ń pé àwọn nídìí fóònù àwọn. Ó náà wá sáré pé kóun sáré lọ ilé. Ó ń gbà tó máa délé, òun bá Àgbàlá Gabriel àtìyàwó wọn ń ṣe yùnkìyùnkìn. Ó ní so, ó ní inú bí òun, òun fẹ́ pariwo síta pé Àgbàlá Gabriel wá kúnlẹ̀, wọ́n káwọ́ sókè, ìyàwó náà kúnlẹ̀, káwọ́ sókè, wọ́n ní kóun pa àwọn sílé, kó má pa àwọn síta. Ó ní òun wá wò pé òun ò kúkú, ó ní òun rò lọ́kàn ni o pé òun ò kúkú níyàwó yẹn fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so òun ní láti pariwo síta. Ó jẹ́ nǹkan tó sọ fún woman yìí. Èmi kọ́ ló sọ fún o, ẹjọ́ mo fún fi àsìkò yìí bẹ́ẹ̀, èmi kọ́ ló sọ fún o, èmi kọ́ ni mo pe Muyideen o, ìyá ẹ̀ ni mò ń kó tẹ o. Náà kí wá ní nǹkan tèmi wá fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí? Number one, ẹ̀yin tí ẹ súnmọ́ Àgbàlá Gabriel dáadáa, ṣé lóòótọ́ ni Muyideen máa ń lọ ń clean office? Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì òun ni wípé Muyideen fèsì kan nígbà tí ó ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ó ní torí ìyá yìí náà béèrè lọ́wọ́ ẹ̀ ní tilẹ̀ tọ́lọ́run kẹ́ tó máa ṣépè fún woman yìí. Woman yìí náà béèrè lọ́wọ́ ẹ̀ pé, Muyideen, ṣé ìsìn ló wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé Àgbàlá Gabriel ń bá ìyàwó ẹ̀ ṣe wọléwọ̀de? Kí ló dé tó sọ̀rọ̀ ń gbà yẹn? Ìyá yìí náà tẹ̀ béèrè pé sọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ after wedding ni àbí kí wọ́n tó ṣe wedding? Ó ní sọ pé before wedding, pé ẹ torí bẹ́ẹ̀ ni wọ́n ṣe kó bọ́ọ̀ bò ń lọ́wọ́ tánú gbọ́dọ̀ fẹ́ woman yẹn dandan dandan. Woman yẹn wá sọ fún pé no, woman kan wá pè wọlé sórí program pé irọ́ ni Muyideen pa, because Muyideen tó sọ wípé Àgbàlá Gabriel ló force woman yẹn léun lórí. Woman yẹn dẹ̀ sọ, ìyẹn ìyàwó Muyideen, ó sọ wípé níjọ́ tí Muyideen, no, ṣé ìyàwó gan ló sọ àbí Muyideen, pé yà lẹ́yìn yẹn ló sọ pé ìjọ́ tí Muyideen lọ introduce sí Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel sọ pé ẹni tó wà ní òkè òkun lòún fẹ́ kó fẹ́ but Muyideen dẹ̀ sọ wípé Àgbàlá Gabriel ló enforce opinion ara ẹ̀ léun lórí woman yẹn. Sẹ́ni pé ọ̀rọ̀ Muyideen ti ń takora? That is number one. Number two, point number two, ó ní wípé níjọ́ tí Àgbàlá Gabriel rí Muyideen tó ń ṣe, tó ń ta kíní, ṣé ìwé ló ń ta àbí cassette àbí charger, Àgbàlá Gabriel béèrè wípé ṣó níyàwó? Muyideen ní òun ò ní ìyàwó.
Muyideen sọ wípé òun ò ní ìyàwó. How come tí Muyideen tó sọ́njọ́ yẹn pé day one tá Àgbàlá Gabriel rí tó náà níyàwó, tó wá ń sọ wípé yẹn reason tó òun ò fi pariwo síta ni pé òun ò ní lady yẹn fẹ́ torí òun nẹ́ni tó òun fẹ́? Àwọn àfa ẹ̀ náà sọ wípé Muyideen ti ń fẹ́ nìkan kó tó pàdé Àgbàlá Gabriel bọ́. Ọjọ́ tá Àgbàlá Gabriel pàdé gangan, Muyideen náà ò níyàwó. Ó sì wá jẹ́ ẹ̀sìn ló wá sẹ̀ sọ pé òun ti ń fẹ́ nìkan kó tó pàdé Àgbàlá Gabriel. Kò yé mi ni o. Mi mọ̀ bí ara àwọn tó lè tàn mọ́lẹ̀ sí. Mi mọ̀ bí ara àwọn tó lè tàn mọ́lẹ̀ sí. Muyideen ò pariwo síta látọjọ́ ẹ̀. Ó ṣe jẹ́ pé ìgbà tí àwọn àáfàá ẹ̀ wá mú kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel ló ṣẹ̀ wá rí ẹ̀sùn sí Àgbàlá Gabriel lẹ́sẹ̀? Gbogbo ọjọ́ ẹ̀ tí àwọn àáfàá ò tí wàá mú kúrò ńbẹ̀, tí wọ́n tí wàá mú kúrò ńbẹ̀, kò rí ẹ̀sùn kankan ka ó. Mo fẹ́ pè é sí àkíyèsí kan. Ọ̀gá mi Baba Talk, ṣé Baba Talk àbí Baba Talk, wọ́n release video kan níbi tí Muyideen ti padà sí Bódìjà tó dùn pọnpọ́n lérí yẹn. Nǹkan kan ṣẹlẹ̀ tẹ̀yìn yóò get mi fẹ́ play video yẹn, but ẹni tí wọ́n fẹ́ máa wo àwọn fídíò tí mò ń sọ̀rọ̀ lórí, ẹ lọ sí backup page mi, Adéọmọdé backup, ẹ máa rí bẹ́ẹ̀, or YouTube channel mi, Adéọmọdé TV. Mo máa upload àwọn videos yẹn síbẹ̀, but page mi kí upload àwọn video yẹn, mo máa analyse mi. Now, nígbà tí Muyideen gbé pọnpọ́n yẹn lérí, tẹ bá wò bẹ̀rẹ̀ fídíò yẹn, ẹnìkan sọ pé ó yá, kí tó gbé Muyideen wá sí wà ń sọ̀rọ̀. Ẹnìkan sọ pé ó yá, ó yá. Ìgbẹ́ ènìyàn sọ pé ó yá, ẹ sọ̀rọ̀. Ó mì pé wọ́n mọ̀ mọ̀ record ẹ̀, as in pé bíi pé a ti mọ̀ pé bíi pé stage play ni, because tó wáyé pé kì í ṣe stage play, kò ní mọ̀ gbàtà máa record náà. Kì í ṣe wọ́n ti máa sọ pé ó yá, bíi pé wọ́n pe action fún yàn. Ẹ lọ wo bẹ̀rẹ̀ clip yẹn, kẹ ẹ máa gbọ́rọ̀ yẹn bẹ̀, bíi pé wọ́n pe action fún yàn ìyẹn fún àwọn àtàyàn tíátà. So bí omi pé wọ́n á ti mọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn ni. So wọ́n fẹ́ mú kúrò lọ́dọ̀, because ẹ má gbàgbé pé nǹkan tí àwọn afẹ́ ẹ̀sọ́nsìn ni pé kò lè fẹ́ Kìrìsìtẹ́nì lọ́nà torí pé ó ti di àáfà. Àwọn ò lè gbà kó fẹ́ Kìrìsìtẹ́nì, ó gbọ́dọ̀ fẹ́ mùsùlùmí ẹgbẹ́. Wọ́n ní ó dẹ̀ ti ní èèyàn tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó pàdé Àgbàlá Gabriel tó jẹ́ mùsùlùmí, ẹni wọ́n fẹ́ kó fẹ́. Ṣùgbọ́n Muyideen sọ lọ́jọ́ day one wípé òun ò níyàn tó ń fẹ́. So definitely gbogbo àwọn pọ̀ tó ń pọ̀ yìí, ó ń fẹ́ fi kó Àgbàlá Gabriel lẹ́sẹ̀ ni, ó fẹ́ fi kó Àgbàlá Gabriel lẹ́sẹ̀ ni. So ó dẹ̀ ti gbàgbé wípé igi tí a gbìn sí ipa odò làgbàlá Gabriel tó lè ráwọn mi, igi tí a gbìn sí etí odò tó lè lára àwọn mi ni. And I want to tell you something. Reason tí mi fi ń support Àgbàlá Gabriel ni is not because of I myself, but torí àwọn míì tí Ọlọ́run sì fẹ́ lo Àgbàlá Gabriel fún, tí wọ́n sì ń rákòrò báyìí láti débẹ̀. Tí Muyideen bá fi tiẹ̀ tó fi bà gbogbo ọ̀nà yẹn jẹ́, kí ló máa jẹ́ ìrètí àwọn ènìyàn? So ẹ̀yin tí ẹ̀ ń support Muyideen fún nǹkan burúkú yìí, ẹ̀rù tàwọn èèyàn, ó lè jẹ́ bí ẹ̀ ló máa padà nílùú Àgbàlá Gabriel, ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó lè jẹ́ ọmọ ìlú ẹ̀, ó lè jẹ́ ọmọ ẹ̀ gangan. So tí ọlọ́ọ̀tà Àgbàlá Gabriel bá ti wá já lulẹ̀, ṣé orí yẹn ṣó máa lè dé ibi tó yẹ kó dé mọ́? Ìdí tí sì dé mi ò fi fẹ́ kí máa yẹn kó lọlẹ̀ nìyẹn. Reason nìyẹn pé àwọn kan wà tí ìrètí wọn wà lórí Àgbàlá Gabriel pé tí n bá ṣáà ti dọ́dọ̀ ẹ̀, nǹkan máa ṣẹnu rẹ lọ, pé tí n bá ṣáà ti débẹ̀, òun máa rẹ́rìn jáde. So nígbà tí Muyideen bá torí selfish interest títí ẹ̀ tó já Àgbàlá Gabriel, tí mo dẹ̀ pé kò lè já Àgbàlá Gabriel wálẹ̀ láéláé, báwo làwọn ènìyàn, báwo ni àwọn ṣe fẹ́ rí nǹkan tó yẹ kí wọ́n, báwo ni wọ́n ṣe fẹ́ rí nǹkan tó yẹ kí wọ́n gbà lọ́wọ́ Àgbàlá Gabriel gbà? So reason tí a fi gbọ́dọ̀ ronú dáadáa lórí ọ̀rọ̀ nìyẹn, ká má kàn máa join Muyideen máa bú Àgbàlá Gabriel. Àmọ́ ẹni tó wà ní sàkání wa tọ́nà fẹ́ lo máa yẹn fún. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́lọ́run ti lo máa yẹn fún àti mùsùlùmí, àwọn ọ̀gá wa nídìí iṣẹ́ tíátà tí ó jẹ́ pé èrè títí pin fún wọ́n dẹ̀ di onílé. A mọ̀ pé kì í sóun ló nu owó yẹn, ṣùgbọ́n through ẹ̀ ni wọ́n ṣe rí owó yẹn tó Ọlọ́run fi hàn ní Ọlọ́run fi hàn. Àmọ́ àwọn tó wà ní ọ̀nà yẹn tẹ́ pé wọ́n ń pe donation táwọn èèyàn ò dá sí wọn torí kì í sọ̀nà wọn. Àmọ́yé tó ń pe donation táwọn èèyàn ò rí tí wọ́n rò ó yẹ yín.
So Ọlọ́run fi ràn ló jẹ́ kó rọrùn fún. Ọlọ́run fi ràn ló jẹ́ kó rọrùn fún. So a nílò láti jẹ́ kó wálẹ̀. So ẹ̀yin tẹ́ bá súnmọ́ Muyideen, ẹ̀ wọ̀n ẹ̀. Then lórí ọ̀rọ̀ ilé, ilé yẹn ní case lórí. Case àkọ́kọ́ ni wípé ilẹ̀ tí wọ́n kọ́ ilé yẹn sí, kì í ṣàwọn tó donate owó fún ilé yẹn ló ní ilẹ̀. Àgbàlá Gabriel ó ti ra gbogbo ilẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó dẹ̀ ní gbogbo ìwé ilẹ̀ ẹ̀ lọ́wọ́ pé òun ló ní ilẹ̀ yẹn. So ó máa ń donate ilẹ̀ yẹn fún àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ni. Àwa tá à ń dáwó owó ilé, owó ògiri là ń dá. So ó sì tẹ̀yìn àfọ àbá ń sọ wípé ẹ o gbọ́dọ̀ ta ilé yẹn ní ẹ fẹ́ kó gbé bẹ̀. Question mi ni pé tí Àgbàlá Gabriel náà bá sọ pé ok, ilẹ̀ yẹn òun ò fún lọ́fẹ̀ẹ́ mọ́, òun fẹ́ tà, mi ò bẹ́ understand. Ṣé tó bá ní òun fẹ́ ta ilẹ̀ yẹn náà ńkọ́, òun fẹ́ gba ilẹ̀ òun padà, báwo lè ṣe máa ṣe? So ibi táwọn ń lọ sí, and Muyideen, ǹjẹ́ ó ní evidence lọ́wọ́ pé lóòótọ́ ni òun ká Àgbàlá Gabriel àti ìyàwó òun? Kò sí evidence. Now tọ́rọ̀ ẹ bá padà délé ẹjọ́, ọ̀nà má jẹ́ kó jẹ̀bi, ọ̀nà má jẹ́ ó ṣẹ̀wọ̀n oṣù 6, torí bíi pé èèyàn báyọ̀ lórúkọ jẹ́ ni. Ó kàn jẹ́ pé àwọn èèyàn padà wá sọ Àgbàlá Gabriel lẹ́nu, wọ́n á ní ìránṣẹ́ Ọlọ́run dẹni, wọ́n rẹ́ nìkan lẹ́wọ̀n. So ẹ jọ̀ọ́, ẹ bá wa kìlọ̀ fún Muyideen dẹ́dẹ́ mìíràn họ. Adéọmọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ má dẹ̀ gbàgbé láti follow page yìí. Ẹ follow page yìí wìtìwìtì. Ẹ dẹ̀ lọ follow page mi náà, Adéọmọdé Backup. Fídíò bíi tí ìyá yẹn ti sọ̀rọ̀ yẹn, ó máa wà ní, máa lọ upload ẹ̀ sí Adéọmọdé Backup page mi. Adéọmọdé Backup lórúkọ page yẹn. Ẹ bá mi subscribe sí, I mean, ẹ bá mi follow page yẹn jọ. Ẹ dẹ̀ lọ bá mi subscribe sí YouTube channel mi, Adéọmọdé TV, not just Adéọmọdé o, ẹ fi TV síwájú ẹ, Adéọmọdé TV. Ire, ó dàbọ̀.